Iye ń kókó kọ́ ni ṣé rí ọ̀fẹ́ sọ ohun tí ọjà iye ń kókó. Ah! Eléri oko. Ah! Ẹ̀jẹ̀ mi ńgbà tí ń gbọ́ pánpánpán ọkọ̀. Èmi náà wá wò pé tá a bá ní dára kára bẹ́ẹ̀ ni ẹ mọ̀ sí n sì gbọ́dọ̀ sílẹ̀kùn lélẹ̀. Ẹ gbọ́.
Olórí burúkú ni ẹ̀yìn. Tó fẹ́ ṣe orí burúkú ni. Ó ṣe dàgbà tó yìí.
Ah, ẹ wo.
Mo gbálẹ̀kùn ọmọ landlord.
Ah,
Ọmọ landlord ó dẹ́hùn landlord mọ̀.
ńgbà mo ṣe wá wojú yín náà ni. Ẹ má bínú.
Ló mọ̀.
Ẹ kí ló dé tẹ ẹ gbọ́kọ̀ wá àti pé
Ọkọ̀ dáàdì ẹ̀ lórí burúkú bó ṣe dàgbà tó yìí wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọmọ kékeré tó lè bí lọ́mọ. Abó lè bí kọ́nẹ̀ lọ́mọ ni.
nǹkan ọ̀dọ́gba.
Mọ̀ ojú ẹ̀ tó dàbí ojú àgbálùmọ̀. Àgbálùmọ̀.
Ah, ẹ ti mú mi gbẹ̀ṣẹ̀ ìmọ̀tírí láyé mi. Ẹ ti fọtí Kẹ̀mí lẹ́nu. Ẹ wo wọ́n ti ń bẹ kódà ẹ ti kó sí ìfẹ́ ti kó wọn láyé òkè. Màmá gan wọn ò lè jẹun, wọn ò lè mọ́ látàná. Èmi kí wọn lè sùn.
Kọ́nẹ̀ wà nílé ni.
Wọ́n wà nílé. Wọn ò lọ bí kankan.
Wà ọmọ mi ní kọ́nẹ̀ tó bá ti dé bá ti sọ fún pé kọ́nẹ̀.
Ẹ jáde.
Kọ́ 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 ojú ẹ̀ máa bàjẹ́. Tí bá bẹ́ ẹ, o ti kú. Mo fẹ́ fún ẹ kiri tó bá ti gbà báyìí, o máa kó òbí báyìí.
Kókó náà wà nílé. Ah! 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 Yé! Yé! Ah! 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 Ṣe wọ́n ti ṣe ìṣiṣẹ́ gbà báyìí láyé mi? Ṣe ìṣiṣẹ́ gbà báyìí? Lọ́mọ tó yẹ pé wọn ò jẹ́ sùn mọ́júmọ́. Kó bá yẹ kọjá, ń dìde. Bí ìrà kọjá, mo gbọ́dọ̀ dìde. Ọmọ òun náà lọ́sọ̀ lọ́ọ̀yà káká bíi gbá yìí. Ah! Ilé olówó ìyọnu màá ní o. Ah! Kéèyàn wá bílé kéèyàn gbé èèyàn rọmọ bí ẹ wá.
Àwọn tó bá mi wí, tó bá mi wí.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ máa ń sàyí. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Ah! Olówó ra ohun tí ó pa ṣe ṣiṣẹ́. Ah! Ẹ wo. Ah! Ayé o. Ah! Ah! Ẹ wo máa níbi rẹ̀ bí ṣe ń lọ. Ah! Bí ẹ bá ṣe rí pé eré mi ń bẹ lọ́rùn mi. Ọpẹ́lọpẹ́ àjẹ́ ara. Bó ṣe lẹ́ẹ̀pẹ̀ nísìnyí, tó bá gún mi náà nísìnyí. Wọ́n pàjẹ́ ó di náà ní lérí iṣẹ́ láago kú sí. Èmi tó gbé gbogbo ara mi kìkì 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 ẹ̀ṣọ́ ni. Kò lè gún mi, tọ́bẹ̀ gún báyìí yà bára mi nìkan ni. Tàbí kí n bára mi wé, ah, máa kí n ronú. N bá lọ bára mi nìkan tí o tó sówó ọ̀kadà tí ó gbé ń padà jẹ́ tèmi ọ̀tá báyìí. Àbí kó lè wá máa rú mọ́. Ìní kó. Ìfẹ́ ìjà kìí fọwọ́ àfojú rí. Ń tọ́ mọ́ wọn dára. Ìní kó. Ìní kó.
Mi ò lérò pé mo gbé vacancy síta. And then kí ló tó fi apply? Mo ò ní mo need òṣìṣẹ́. Secondly, you are a lady and you apply for the post of a driver.
Please, sir, allow me to work with your chamber.
But mi ò ní mo wá driver, that is my point. What do you have there?
My credential.
You're supposed to be a medical doctor by your profession. Ṣé lè ti bàjẹ́ dé level yẹn ni?
I have my reasons, sir.
And what is your reason? Kí n kọ́ hospital síbí báyìí kò lè handle yẹn.
Sir, àti ṣiṣẹ́ pẹ̀lú yín as in ó mean a lot to me.
Please. Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run ní ṣe òkú colonel ní òkú àkúfà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Madam, in the course of our findings, a rí wípé fingerprint colonel ló wà lára pistol tẹ́ sọ pé wọ́n fi para wọn lóòótọ́.
Ṣe rí, officer, kọlọ́run kó má mọ̀ wá ni. Ní àtijọ́ tí mo ti dé ilé ayé, wọ́n máa ń sọ̀rọ̀ àṣàsí lójú mi o, wọ́n máa ń sọ̀rọ̀ èpè, wọ́n máa ń sọ̀rọ̀ àránsí, wọ́n máa ń sọ̀rọ̀ ìdìmú. So mo tẹ̀ máa ń imagine pé báwo gangan ló ṣe ń ṣẹlẹ̀. Àfìgbà tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ mi, àfi bí ìgbà tá a bá pè lẹ́fun náà ni, bóyá èdìdẹ̀ nínú èmi ò tiẹ̀ mọ̀. Kéèyàn dẹ̀ jáde nínú ilé, kó o dẹ̀ yọ̀bọ̀n, kó o dẹ̀ ní, "I want to kill myself, I want to kill myself," and like play like play, this man shot himself. Mi ò mọ̀, ẹ mọ̀ pé tó bá pèèyàn látọjú oorun, bóyá sometimes, in fact, ìgbà tó yá, ó dàbí ìgbà pé bóyá nǹkan kan, àjọ̀nú kan tẹ̀lé lẹ́yìn tó ní ṣàpárẹ̀ ṣàpárẹ̀. Ẹ dẹ̀ mọ̀, I will not know báwo mo ṣe máa rò pé kán mú ìbọn tó jẹ́ ordinary fake kán nà sí yàngán lásán, o ò lè dúró. Èyí tó mọ̀ pé kò sọ́ta ń bẹ̀ gan, ò lè kọ́ sórí ara ẹ̀. Ó dẹ̀ mọ̀ that it was going to kill him and he shot himself.
Ẹ madam, ìgbà tẹ́yìn notice pé wọ́n fẹ́ para wọn yẹn, ẹ̀yin ò ṣe ti sáré pé àwọn ará àdúgbò pé kán gbà yín, bóyá wọ́n lè wọlé kán du ìbọn yẹn mọ́ ọ lọ́wọ́?
Ará àdúgbò wo la fẹ́ pè? Ará àdúgbò n tó ṣe mí ní kàyéfì, ó tún ń jọrọ́ tí ó bá kí ń ṣẹ̀jẹ̀ ni. Ṣé máa dédé rò pé bẹ́ẹ̀ lèèyàn ṣe ń kú ni nígbà tí ó ṣe pé mo rírú ẹ̀ rí? Ẹ wà àdúgbò tá à ń gbé, ewu lé wa. Ẹ gbà mí, mélòó ni mo fẹ́ ké èmi nìkan nínú ilé yìí tára àta fẹ́ wá bá mi dá sí? Àbẹ́ẹ̀rí bí sẹ́tìyàn ọ̀dọ̀ wa ṣe rí ni. Kò sí bí mo ṣe fẹ́ ṣe. Hospital ni mo pè.
Ó dá, madam, ẹ ká tún wò báyìí. Àbí ara ẹni tí ó force colonel wọ́n para wọn tán fi para wọn ni?
Ah, nínú ilé yìí, lẹ́yìn àǹjọ̀nú tó ń tẹ̀lé tó ní kó yinra ẹ̀ pa, mi ò rò pé èèyàn kankan sọ bẹ́ẹ̀. Àfi bí ìgbà tí wọ́n pè ẹ̀mọ́ tó máa sọ pé wọ́n pèèyàn lójú oorun àbí wọ́n pèèyàn ní kinní kan yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ rí gbogbo ẹ̀ ní, èmi ò lẹ́ experience ẹ̀. Àbí ìgbà tó ń bá sọ̀rọ̀, tá àǹjọ̀nú náà wà pẹ̀lú ẹ̀ tó ń bá sọ̀rọ̀, ó dẹ̀ mú bọ̀, then I'm going to kill myself, I'm going to kill myself, and he did. He did.
Ó dá, madam, ẹ ṣé gan. Tí a bá tún ní ìbéèrè tá a fi pé ó lè ràn wá lọ́wọ́ through yín, a máa máa yọjú sí yín. Ẹ ṣé gan, madam. Thank you very much.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni. Ẹ má bínú, láyè sí. Èyí ò dáa. Ṣé ohun tí mo fẹ́ fọjú alẹ́ mi máa ṣe lélẹ́yìí? Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ń dààmú alẹ́ o. Ọlọ́run má jẹ́ ń dààmú alẹ́. Orí mi ti fẹ́ yí, orí mi ti fẹ́ yí. Ọlọ́run, ṣàánú fún mi o. Ó sú mi.
Security guard, ẹ wá. Ẹ pẹ̀lẹ́, security guard.
Dúpẹ́ o.
Ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra.
Àtẹ̀mọ́ra ni ó.
Ẹ jọ̀ọ́, security guard, mo ní ìdìrànlọ́wọ́ yín kan ni.
Ìrànlọ́wọ́ yín ṣe.
Ṣé ẹ lè sọ fún mi pàtó bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ẹ bí ọba mi, ọba mi lẹ́jà fún ni. Nǹkan kọ́ gbà pé iná ilé yìí ni ti ń dán, torí bó ṣe dán ọ̀gẹ̀ dán pò pò. Mo ní à kò gbọdọ̀ jẹ́ iná ilé yìí. Tó bá jẹ́ iná ilé yìí, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, inú kí n ti gbọ́fẹ́ tàbí kí n ti gbàfẹ́ rí. Èmi ọkọ bí ara sí. Àmọ́ ńgbà tó yá, kò pẹ́ kò jìnnà rẹ́rẹ́ nu, mo bá gbọ́ bò sí. Àṣelára mi ní só ti ń rùn ti mọ̀.
But bàbá, ọ̀tọ̀ ní tẹ́ ẹ sọ fún mi. Ohun tẹ́ ẹ sọ fún mi ni pé àdúgbò náà ti yìnbọn, kì í ṣe inú ilé.
Ẹ jẹ́ mo fẹ́ rojọ́ láti bẹ̀rẹ̀ náà ni níbi ọ̀gá ti gbọ́rọ̀ ni mo ti sọ̀rọ̀ tiwọn, níbi ẹ ti bọ̀rọ̀ ń wá ẹ̀ṣẹ̀ rojọ́ láti bẹ̀rẹ̀. Ẹ̀hún tí ń sọ ni pé bíbọn ní ṣe dán nǹkan bí ara sí, torí àníbọn tó lè dán gbò gbò nílé wa, ìbọn tó lè dán tákò tákò tí olóhùn tí ń rìn níbọn ta ni, torí ńgbà kọ́nẹ̀ tí wọ́n wà ní Lójú ayé ìmọ̀ táwọn yìí wọ́n gbé lọ́wọ́, wọ́n máa mú sí, wọ́n máa fi ṣàlàyé fún wa pé ńgbà táwọn wà ní ibi iṣẹ́ ológun ni àwọn máa fi ṣe security tí ó wà lára wọn. Máa ní iṣẹ́ ológun dá o, àti ẹjọ́ máa fọ̀rọ̀ a máa fọ̀rọ̀ ṣàwàdà láàrin ara wa àti olóògbé. Àmọ́ bí kíní ti dán, wọ́n rò pé àwọn ará àdúgbò àti lára àdúgbò kọ́ àti náà lé ní kíní yẹn.
Okay, security guard. Tí a bá tún ní ìbéèrè kan àbí méjì tó lè ṣe wá láǹfààní, èmi á tún kọ̀ sí yín.
Òṣìṣẹ́ ẹ̀kọ́ fún mi ilé ìdí ìdí èdè owó oṣù nísìnyí àwọn bá ti béèrè ọlọ́wọ́ gbà mí.
Inspector Akindele Brown, my handsome brother.
My good brother Barrister Babatunde Brown. Good to see you, my brother.
I'm happy to see you, ẹ̀gbọ́n mi. A tètè ṣetán lọ́fíìsì lónìí ni mo wá ní kí n fi opportunity yẹn wá wojú ẹ̀gbọ́n mi.
Thank you, my brother. I trust you. That's very thoughtful of you. Pẹ̀lẹ́, sister. Hope you are good. All right, àbúrò. Sir,
All right, sir.
Please. My sister, please, make yourself comfortable. Ó sọ fún mi. Ṣé ò nìyẹn ni?
Ta ni?
Your fiancé. Your fiancé. Ah, wà secretive bàjẹ́. Sọ fún mi, sọ fún mi.
Ẹ̀gbọ́n mi. So nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi ni ẹ tẹ́ fi wọ́ mi bọ́ta.
Kò tó nítorí.
Ẹ̀gbọ́n. Anyway, báwo ni iṣẹ́?
Well, iṣẹ́ wà ń bẹ̀ o. Àmọ́ má jẹ́ n parọ́ fún ẹ. Iṣẹ́ wa yìí ó ń peléke sí i lójoojúmọ́. Can you imagine a retired military officer lọ́sọ̀kan òru kan kó ṣàdédé yin rẹ̀ bọ̀, kó dẹ̀ parẹ́, kó dẹ̀ kú? The next thing ni pé kíjọba wa sọ fún wa pé ká bẹ̀rẹ̀ investigation lórí matter yẹn. Jọ́ torí Ọlọ́run, sọ fún mi, kí la fẹ́ investigate?
Ẹ̀gbọ́n mi, ṣé yẹn ló wá túmọ̀ sí pé iṣẹ́ ń peléke sí? It's your job. You have to do it. Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ wo chicken tó ń lọ yẹn. Tó bá dédé kú, táwọn aráalé wa ń sọ wípé lágbájá ló pa, lágbájá kọ́ ló pa, ó wá gbé wá sọ́dọ̀ tèmi pé kí n wá defend ẹ ní court. I will do it níwọ̀n ìgbà tó bá ti sanwó fún mi. It's my job. Ẹ̀gbọ́n.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀ ma.
Ah. Kò dára pé mo rójú ìrì o.
Bẹ́ẹ̀ ni mà, èmi àti Barrister Babátúndé la jọ wá síbí báyìí.
Oh, bàbá ọkọ mi yẹn wà round.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ṣe ń lálejò báyìí?
Ẹ má ṣe yọnu màá, mo ti wà òkè.
Ah, mi lè gbà yín, mi lè gbà yín. But ẹ rí sweet àti mi ṣá.
Oh, àwọn àti wọn ni wọ́n jọ jáde síta.
Ẹ má worry, mo ní láti ọfà yín ní ọkọ. Ẹ jọ, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan gan? Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ gangan gan fún mi ni mo fẹ́ ṣe fún yín.
Ẹ má ṣe yọnu màá, mo ti wà òkè.
Mama. Oh, abáka mi o.
Come, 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 my daughter. Come,
Ẹ kú jẹ́ mẹ́ta. Ó kàn wù yín pé kẹ́yìn pé wá ní surprise pieces.
Ẹ á tètè ṣetán lọ́fíìsì lẹ́dìdì, mo wá ní kí n lo opportunity yẹn láti fi yọjú sí
Àì ṣe gan-an. That's nice. Ah, bàbá ọkọ mi.
Mo dẹ̀ ń rí ọwọ́ ìtọ́jú yín lára ẹ̀gbọ́n mi.
Ìtọ́jú Ọlọ́run ni o, Ọlọ́run ló tọ́jú gbogbo wa o. Baby, báwo ni?
Yes, I've taken care of that. Mo ti sọ fún Balikis pé kó dáná fún wọn.
I trust you. I trust. Hey, bàbá ọkọ mi, ah, ẹ̀wọ̀n ẹ jẹ́ kí mi náà fara mọ́ wọn o. Ìgbọ́dọ̀ gbé gbú ẹ látọjọ́ yìí.
Ẹgbẹ́ mẹ́ta.
Sister, may I know your name, please?
Oh, I'm Daramola.
Yours? I'm Olamiposi.
Oh.
Ah, ṣe bọ́ńkù ẹ̀ nìyẹn. You are free now. Maybe adé lóhùn rí.
O fẹ́ béèrè pé ṣé ìyàwó ni mo mú wálé? No, capital no. She's just my secretary.
Eh?
Ladies and gentlemen, oúnjẹ yín ti ready.
Ah, good. Everybody to the dining table. Oúnjẹ ti ready. Yeah, Come, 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 come.
Bàbá kọ́ ni o. Ah, ó yẹ kí sẹ́ẹ̀dì kẹ́kẹ́ ọmọbìnrin yìí.
Àwọn bullets tayọ lára Colonel lélẹ̀.
Ẹ ra madam, ẹ pẹ̀lẹ́ mà.
Pẹ̀lẹ́ sir, yes sir.
Èmi náà ni mo béèrè yín. Just like the last time tí mo promise pé tí a bá ní ìbéèrè kan àbí méjì láti bí tó lè ṣe àǹfààní fún wa, ẹ tún rí mi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ bọ̀, ẹ jẹ́ kí n fi time yìí sọ fún yín pé I am totally disappointed in you, ma.
Ah. Èmi disappointed in me? How? Ṣebí mi mo ní tẹ bá ti níbèrè ẹ wá bá mi. So how can you be disappointed in me?
Nígbà tí a wá bá yín, ṣé bí ẹ claim pé pistol colonel ni wọ́n fi para wọn?
Yes, that was true. Bó jẹ́ ṣe rí náà mo ṣe sọ yẹn, ohun tó ṣẹlẹ̀ ni mo sọ. Mi ò mọ ohun tí àgbẹ̀lẹ̀ wa ń gbọ́rọ̀ lọ báyìí.
Okay. Let me just prove some things to you. Ṣé
Kí ni?
Ó dáa, èmi á ṣàlàyé. Madam, bullet rèé, no doubt about it.
Okay.
But bullet tí ẹ̀ ń wò yìí, cartridge ló máa ń lò, kì í ṣe pistol.
Yes. Okay.
Which means there is a lot of things you are hiding from me. Tẹ́ ẹ sọ fún mi.
Kí ló máa ń ṣẹ̀yìn ọlọ́pàá? Mo lọ́kọ mi yọ̀bọ̀n, ó fìbọn parẹ́. Ẹ wá fi eléyìí wọ̀n mí, ẹ lọ́ta àbọ̀n ni. Ẹ kò ń ṣọ́ta àbọ̀n náà ló máa ń pààyàn tẹ́wọ̀n bá fìbọn parẹ́ ni. Ṣé bọ́ta àbọ̀n ni? Ìbọn tẹ́ ń sọ yìí, ìjọ tó ti mú wọlé, mi ò fojú mi wò lẹ́ẹ̀mejì rí. Ẹ ṣé báwo mo ṣe fẹ́ mọrú bullet àbí kílẹ̀ ló wà ńbẹ̀? Mi ò lè mọ́gbà tí mi ò mọ̀ yàtọ̀. Níbo lẹ́yìn ti rọ̀ yìí wá?
Obìnrin kìtì àdìpọ̀jọ́ kúrà bàbá mi nù.
Madam, you want to act funny?
Ṣé n tó àṣọ yìí fọ́ ni?
Ọkùnkùnrin gbogbo ẹ̀ ń bàbá mi nù. Ọlọ́run tó dá yàtọ̀ rún bàbá mi nù.
Excuse me, ṣe fẹ́ kọ́ search ilé mi?
Okun wo gbogbo ẹ̀ pátá bàbá mi nù.
As you can see,
Can I see your search warrant, please?
Kò sí láyé òṣìkà bàbá mi nù.
Yes, please.
Ọkùnrin gbogbo ẹ̀ pátá bàbá mi nù. Ajórúkọ bí ọdún bàbá mi nù.
this is your search warrant, as you can see.
Aráyé lọ́run lẹ́ẹ̀kan náà bàbá mi nù.
Officer, search everywhere.
Ojú ọlọ́dẹ
Search thoroughly.
Ṣé pé mo bí mo ṣe ń bá yín sòtítọ́ ọ̀rọ̀? Ẹ tún káwọn èèyàn wá kọ́ máa wá túlé.
kàndókàndó lówù.
Ọlọ́run ò mà ní jẹ́ kẹ́ ríru tèmi.
Agbọ́nsẹ́ ìkàmùdún sí ojú ọlọ́dẹ wù.
Ọ́fíìsà, Ọlọ́run má jẹ́ kẹ́ rógun àṣàṣì àtìpé o. Ṣẹ́rí tó bá dé bá yín bẹ́ẹ̀ ṣe ga tó yìí, bẹ́ẹ̀ lẹ ṣe máa kúrú tó. Kó má kàn déédéé báyàn lójijì ní Ọlọ́run kó má mú wa.
Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká máa rò.
Ṣé ó ṣe wọ́n kú?
Ọmọ líle ni ó ń pa.
Ẹ má bínú. Ṣé wọ́n tún lọ sókè?
Ìwà ní mọ́mọ́ sòkí bá.
That is the way to.
Officers, search everywhere, including the wardrobes, under the bed, everywhere.
Àkísà wá dógún. Àti bílẹ̀ ìrọ̀rùn ìyọnu.
Madam, please, you allow us to do our job.
Ẹ mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ yín.
Thank you very much.
Ṣé ẹ fẹ́ fọjú alẹ́ tún dà mí láàmú ni? Ọlọ́run má má jẹ́ ìṣorí burúkú.
Bá ṣe lọ.
Kí ló wá ṣẹlẹ̀ tó tó yìí nígbà tí mo ti sọ̀rọ̀ bó ṣe rí fún yín?
Ilé ọlá, ilé ọlá òun kún fún ìyọnu.
Tẹ̀tún wá ní kó máa kínú wọn wá.
Àpọ́n bá ṣe lọ. Ooh, yeah, yeah. Rẹ̀. Ojú ọlọ́dẹ wú ní ojú ọlọ́dẹ wú. Agbọ́nsẹ́ ìkàmùdúnṣẹ́ níbẹ̀.
Òòṣà ni ó ti gbégún gbòòrò
Ojú ọlọ́dẹ wú.
yóò wo ọ̀nà tààtù
Ibi tó lè là bọ́mọkùnrin.
iná ilé òrò lónìí.
Ojú ọjọ́ ń gbọ́ yìí o. Òye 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 ojú ọjọ́ wọn.
Iná ló lè ná lájà.
Kí la ó ti gbè yìí náà ó sọ fún mi o.
Ẹ̀yin àlejò,
Ọ̀jọ̀gbọ́n.
Security guard.
ẹ gẹ̀lẹ́ ẹ̀ ń sẹ́ni.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ni. Arábìnrin tí ó drive wọlé ń sìn, báwo ló ṣe jẹ́nu ilé yìí?
Ẹ ra àwọn àlejò olójú nu nǹkan mọ̀rẹ́ wò bó ṣe wà ń òòṣà lẹ́rùn mú ni ni. Tẹ bá ń gbọ́ pé ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjì kìjì iná lójú iná lẹ́nu òun ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣẹ́ni wọ́n ní bí iná bá kú ìfẹ́ rúbojú, bọ́gẹ̀dẹ̀ bá kú ìfọmọ ẹ̀rọ kò báládì ọ̀bá sílé ọmọ tí ó jogún ẹ̀bù ni. Ṣẹ́ni gbogbo kódà ó lè jogún èmi náà yóò jogún mi dáàdù léyìn ni ni.
Ṣé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé yìí ló jẹ́ kó máa wúrú wà tó ń wù yìí?
Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ńlẹ̀ ni o. Ìṣẹ̀lẹ̀ tí ń bẹ lára tiẹ̀ tipẹ́tipẹ́. Ìṣẹ̀lẹ̀ bíi bóúnjẹ́ òní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lájọ mo ti mọ̀ tí wọ́n ti gbà mí sí yàn yín bíi ti yóò ní ni àti bí káńpé náà kókó ni wọ́n ti fọtí rọ níwọ̀n ń ta bìnrin. Ṣẹ́ni bó ṣe wáyé lónìí ńlẹ́ oró yóò sùn ní bìnẹ̀kù, wọ́n fi pọ́npọ́n jìn tì, wọ́n gbọ́dọ̀ gbóúnjẹ ká nígbèrí, wọ́n gbóúnjẹ ká nígbàsẹ̀ ni. Tẹ́gbẹ́ tó bá nẹsẹ̀ báyìí lérí oúnjẹ, tó bá ṣe rí báyìí lérí oúnjẹ ni. Ẹ mọ́ ni ẹ dá mọ́ ní o.
Ó dà, ẹ ṣé, ẹ bá a ṣí gate ká máa lọ.
Ẹ sí gate.
Ṣé bá fẹ́ rí yọ̀nù ọ̀gá wa? Àwọn àlejò wọn ọ̀dọ́ òṣàmọ̀. Wọ́n ti fẹnu tẹ́ńbẹ́lú olúwa mi. Iná lójú iná lẹ́nu, iná lóòlé iná lájà. Láàróyè ọkọ mi o. Wọ́n ti tọ́ nígboro nìní léyìí ó gbóná kó sá máa pa oúnjẹ mi lára.
Will you keep short? My friend Bolopowa, let me tell you one thing. If you don't tell me the truth, I can assure you, you won't leave this station. Kí ló ṣe? You better start talking.
Talk about what? Truth about what? Kí ló dé tẹ̀yin ọlọ́pàá ṣe máa ń ṣe báyìí? So mi ò lè ṣayé mọ́, mi ò lè hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. For crying out loud, I am not 18. I am above 18. I am not a minor. I infringe on my right and I don't find this funny.
All right. If that should be the case, kí ni o lè sọ fún mi ní pàtó bí daddy ẹ ṣe kú?
Ọlọ́pàá, why are you people like this? Bàbá mi kú, ẹ rí òkú, ẹ rí ìbọn. What does that suggest to you? Oh God. Oh, I don't want to believe pé ẹ mọ̀ọ́mọ̀ rán mi létí nǹkan tó ṣẹlẹ̀ sí popsi mi. What are you trying to do? You're trying to... God. And can I live here now?
You will leave, but not now.
When? But when will I leave? When?
Àpọ́n bá ṣe lọ. Ooh, yeah, yeah.
Ẹ ṣé, doctor.
Mọ́mí, kí lẹ̀ ń rò?
Rẹ̀.
Kí ni ti pọ̀ jù? Kí ló dé?
Dókítà, Ọlọ́run á jẹ́ kí n máa rí yín bá. Nǹkan tí mò ń rò pọ̀, ọkàn mi ń ṣàárẹ̀, kódà mi ò wá òkè rárá bẹ́ẹ̀ ṣe rí mi. Ìjọ́ wo lọkọ mi kú? Làwọn ọlọ́pàá bá tún dénú bá tún bẹ̀rẹ̀ sí ní dọmọ mi láàmú.
Ah, kí ló ṣe?
Èmi ò mọ̀. Ìdààmú yẹn ti wá pọ̀jù tó jẹ́ pé ó ń affect mi fúnra mi. Tí n bá dijú báyìí, mo mọ̀ pọ́n ń bọ̀ láàárọ̀ ọjọ́ kejì. Bí wọ́n wá láàárọ̀ ọjọ́ kejì, wọ́n lè ní pé wọ́n ní administration. Ọkàn tí mo fẹ́ fi sùn dà mí tí mo ṣe ń ronú ọkọ tó ṣe ìṣaláìsí.
But mummy, kò tó bẹ́ẹ̀ yẹn náà. Kò tó bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ nǹkan tá a máa ṣe. Èmi ò bá mú wá bí ìmọ̀ràn wípé kẹ́ ẹ consult àwọn lọ́ọ̀yà tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn kán dá sí i.
Òkúkú jánà, èmi náà ti rò, torí mo ti ń wò pé bí wàhálà yìí ṣe ń lọ yìí, kọ́lọ́ má jẹ́ kó pa mí ni. Mo ti rò bóyá kí n consult wọn, kí n bá wọn sọ̀rọ̀, wọ́n á lè máa jẹ́ pé àwọn náà máa wá ṣe agbẹjọ́rò yẹn, kò ní jẹ́ mi náà máa dààmú lójoojúmọ́. Torí tí mo bá ti jù, mi ò róorun sùn mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé dókítà. Àmọ́ eléyìí, báwo lẹ ṣe wá máa bá mi ṣe? Ẹ máa fún mi
Màá pẹ́ àwọn tó máa dá yín lóhùn sí. Ṣé ti
Èmi náà try láti fi ra mi lọ́kàn sáré kólúwẹ̀ má tún kú sórí mo sáré títí.
Ẹ má worry.
Mo dúpẹ́ o.
Kò sí nǹkan tó máa ṣe.
Ẹ kú gbogbo ìgbà mi.
Káàbọ̀ máa.
Fi yín sílẹ̀, máa fún yín ṣe. Màá tún kàn sí bí bá ṣe rí.
Mo ti gbọ́. Ẹ ṣé gan ma.
Madam, accept my sympathy for the death of your husband.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo ń gbọ́ yín lọ.
Lórí ọ̀rọ̀ ọmọ mi náà, ṣàdédé ni inspector kan wá láti police station Àyégbàmí ní àdúgbò wa. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní wá ṣe investigations lóríṣiríṣi lórí ọ̀rọ̀ tọkọ mi tó ṣaláìsí, nípa báwo ló ṣe parẹ́, ta ló pa, nǹkan kan. Wọ́n á fọ̀rọ̀ wá mi lẹ́nu wò títí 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 tí tó jẹ́ pé wọ́n á fẹ́ kú fún mi jáde. Ìgbà tó wá máa ṣe pabambarì ní wọ́n bá tún sọ pé àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ ọmọ mi náà lẹ́nu, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní question títí títí tí wọ́n fi mú sí custody wọn báyìí. Mo wá wò pé ìjọ́ wo lọkọ gan ṣì kú? Ẹ ti dààmú èmi ìyàwó títí lórí wípé bóyá ẹ bó ṣe kú, bí ó ṣe kú. At the end of the day, ẹ tún kọ ọmọ mọ́lẹ̀ náà, ẹ tún mú ọmọ mi náà, ẹ tún wá mú lọ sí custody yín. So gbogbo wàhálà yẹn ti wá pọ̀ jù, lọ́ọ̀yà, and the way it is is making me sick. Ìgbà tí mo lọ check BP mi lọ́dọ̀ doctor tí mo lọ ṣe check up ni wọ́n sọ pé situation yẹn bad gan, that I have to calm down. Kódà doctor mi gan ló wá advice mi wípé kí n wá rí yín, kí n fi gbogbo ẹ̀ lé yín lọ́wọ́. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi ṣe tọmọ mi á lè kúrò nínú ọ̀fìn ayé tí wọ́n fi sí.
Àyè gbà mí police station.
Bẹ́ẹ̀ni sir.
Mo ń gbọ́ yín, madam.
So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní question ọmọ mi bí eré bí eré. Ah, lọ́ọ̀yà, wọ́n mà ti mú ọmọ lọ.
Kí lẹ porúkọ ọ́fíìsà yẹn?
Officer tó máa ń bá mi sọ̀rọ̀, actually wọ́n pé mẹ́ta o, but tó máa ń question wa gangan gangan yẹn, wọ́n láwọn officer Akíndélé, Akíndélé. Ah, ẹ wo, mo ti gbàgbé. Wàhálà officer yẹn pọ̀, wọn kò tiẹ̀ jẹ́ kéèyàn lè rántí surname wọn gan mọ́, but mo ṣáà mọ̀ pé Akíndélé ni first name wọn.
Ọ̀rọ̀ yín yé mi, madam. Ẹ má wàá jẹ́ kí situation kill yín gradually. Ẹ gbé situation sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má worry. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Á bẹ̀rẹ̀ ṣe báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe rí, ẹ mọ̀ pé mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. The situation is killing me gradually.
It shows.
It's killing me gradually.
But nǹkan kan ni màá wá sọ fún yín. Ẹ má jẹ́ kí situation náà kill yín.
Ok, ẹ ṣé, mo dúpẹ́.
Kò yé yín. Ẹ fọkàn yín pọ̀ sọ́nà kan. Lágbára Ọlọ́run, ire ni gbogbo ẹ̀ máa já sí.
Àmín, Ọlọ́run á dẹ̀ bá mi fún yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá ṣe máa bá mi gé wọn lọ́wọ́.
Ẹ má worry.
Wọ́n má dààmú ọmọ mi, mi ò lè lose ọmọ.
Ẹ má worry.
Kí n tún máa dààmú lórí ọmọ.
Èmi máa ṣiṣẹ́ tèmi bí iṣẹ́, ẹ má worry.
Ẹ ṣeun, dúpẹ́. Thank you, sir. Ẹ ṣé, mo lè máa lọ?
Ẹ lè máa lọ mọ́.
Torí mo tún máa dé hospital báyìí.
Kò sí wàhálà.
Máa dé hospital. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes.
Thank you, sir.
Yeah, báwo ni Babátúndé?
Ṣé wàá pa?
Pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta.
Báwo ni iṣẹ́ sà?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ náà. Ẹ̀gbọ́n, client kan mà ló gbé case kan wá sọ́dọ̀ mi.
And your station is involved.
Case wo nìyẹn? Kí ni orúkọ ẹni yẹn, àti wípé ẹ̀sùn wo ló ní station mi fi kàn wọ́n?
One Mrs. Thompson, the wife of late Colonel Thompson.
Babatunde, case tó mọ̀ ń pẹ́ ni. Ah, sórí case yẹn is about one retired military officer tíyàwó àti ọmọ ẹ̀ tó ń claim pé colonel yẹn ló fúnra rẹ̀ fi pistol rẹ̀ tó fi parẹ́.
Oh.
But Babatunde, the bitter truth is, kì í ṣe ọta pistol ni wọ́n yọ lára òkúta sọ̀rọ̀ pa yìí. Ọta yẹn, ọta cartridge ni.
Ẹ̀gbọ́n, the case is on my table and I had been paid to defend it. Ṣé mo lè láǹfààní àti bá Lọ́ládé sọ̀rọ̀?
Hey, yes, you are free, Babatunde, at least as a lawyer, not even as my relative. Sórí Mrs. Thompson tá à ń sọ̀rọ̀ pa yìí, ó yẹ kó wà ní àhámọ́ wa ni. Yes, but because of her health, àìlera ẹ̀ ò gbé e la ṣe ní ká filẹ̀, ká fọwọ́ ẹ̀, ká fi wọ̀.
Ojú ọlọ́dẹ.
Ẹ ṣé, ẹ̀gbọ́n.
Agbọ́nsẹ́ ìkàmùdún sí ẹni ojú ọlọ́dẹ wú. Ẹ̀yìn ọ̀rọ̀ ní.
Àǹfààní kí ni? Who are you?
My name is Babatunde Brown, a human rights activist.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kí n kó bí báyìí, please.
It's okay. Lójú ẹnu, wàá kú ń bíbá ibùkún tí ń jẹ́ tọ́lá. But Lọ́ládé, kí ló dé tí ìwọ náà wá mọtí tó wá ń drive recklessly like that? Ṣé ò kí ń lọ síbi iṣẹ́ ni? What do you do for a living?
I was a student. I was rusticated in my 200 level.
Rusticated in 200 level. Why were you rusticated? Lolade, why?
Can you keep quiet and don't ask me about it? Don't, don't, don't ask me about that. Ẹ kò bá mi ṣe kí n kó bí báyìí, please. I need to leave here.
Why were you rusticated?
Ojú ọlọ́dẹ wú. Kàndókàndó lówù. Agbọ́nsẹ́ ìkàmùdún sí ẹni ojú ọlọ́dẹ wú. Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká
Ọ̀rẹ́, we've been here since morning.
Ọmọ líle.
Orí ẹ̀ wà ń bẹ̀. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ mi sọ pé ká meet yín and we are here. And bàtà dẹ̀ ti dé látàárọ̀, ẹ ti ń tọ́jú wa, ẹ ti ń ṣe everything, a ti ń order for anything tó bá wù wá. Ẹ ṣé gan, we really appreciate it. So bẹ́ẹ̀ sọ pé ká meet ẹ̀gbọ́n, inú mi ti ń dùn pé at least tàbá tún ṣe gbó fàájì tán pé tí a bá tún lọ pé at least àtọ́nà àtọ́nà yẹn bá dé. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Aláyé, farabalẹ̀. Àwa la mú ẹ wá sí bíbá ẹ̀ náà.
Who is Ọmọlọ́ládé Thompson?
Ládé.
Ọ̀rẹ́ mi sọ jí náà, gé ọmọ bàbá olówó yẹn tó pupa tó wà ní department yẹn náà. Ah, kí ló ń ṣe ẹ́?
As in, ọmọ tó máa ń ṣe prapapa yẹn, tó máa ń gbé mọ́tò ẹni rẹ̀.
Ah! Ó ti wá ẹ̀gbọ́n, that girl is a very bad girl.
Yeah, ibi tí mo ń lọ náà nìyẹn. Yes, mo fẹ́ fèèyàn tó jẹ́ pé ọmọ líle ní láti ẹ̀yìn wá. Reason nìyẹn tí mo fi fẹ́ mọ̀ much about her.
Ẹ̀gbọ́n, Tí n bá get point yín nísìn, ẹ sọ pé ẹ fẹ́ mọ much nípa Lọ́ládé. Tẹ́pẹ́ nípa ti much ni, much pọ̀npa ẹ o. Ah, that girl is a secret cult member. Kí mo tiẹ̀ sọ yìí, not even ordinary secret cult member, secret cult leader. Wọ́n ẹgbẹ́ òkùnkùn mẹ́rin, and immediately tọwọ́ school authority báyìí tí wọ́n mú báyìí, wọ́n ṣe kí ni, wọ́n fàyà ẹ̀, wọ́n rusticate ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Yeah, but nǹkan tí mo kàn ń wò ni pé, ah, bí a sọ pé ẹ̀yin fẹ́ fẹ́ rú èèyàn báyẹn, but anyway, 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 on your own, Ọ̀yọ́ lẹ́wà, anyway, no problem.
Nǹkan tí mo fẹ́ mọ̀ pa ẹ̀ náà nìyẹn. At least èèyàn téèyàn fẹ́ fẹ́, ó ṣáà dá kéèyàn máa ná ẹ̀.
Alright ẹ̀gbọ́n, ọdún àti appreciate gbogbo nǹkan tẹ́ ti ṣe fún wa ní àtàárọ̀, ẹ ṣé gan, we are very grateful. And nǹkan tí mo máa rò nísìnyí ni pé bí ọtí ṣe wà nílẹ̀ yìí, ẹ̀yìn ṣé àtúnlé bóyá ká tún order sí fún èmi àbí kílẹ̀ ro?
No problem, you can.
Àti ìmọ̀ lè tán náà kókó.
Barman!
Jẹ́ ká sì mú eléyìí náà.
Ó fọ́ ni, ó fọ́.
Wèrè tó lóye àyè yẹn kò kí farabalẹ̀.
Lọ́ládé, mo ti sa gbogbo ipá mi láti yọ ẹ́ kúrò nínú àhámọ́ tó wà yìí. But I need to know some facts. Kí ló mọ̀ nípa ikú dad ẹ?
What facts? Gbogbo nǹkan tó yẹ kí anybody mọ̀ ni mo ti ṣàlàyé fáwọn ọlọ́pàá. I don't know anything about the death of my father. Mi mọ kókó ń pa ẹ̀.
Your dad was a military man. Ó dẹ̀ ní nǹkan kan tó rampant láàrin wọn tó máa ń sọ. Wọ́n máa ń ní tó bá tiẹ̀ fẹ́ para wọn at all, wọn kì í para wọn láyà. Orí ló ti máa para wọn. Obìnrin inú wọn nìkan ló máa ń para wọn láyà. Dad ẹ ò dẹ̀ kí n ṣe obìnrin. Lọ́ládé, ọta tí wọ́n yọ lára dad ẹ, ọta cartridge ni. Pistol dẹ̀ ló wà lọ́wọ́ wọn. Who pulled the trigger?
I don't know. I know nothing about the death of my father. How convenient is it for me to kill my beloved father? Bàbá tó nífẹ̀ẹ́ mi, mi ò mọ kókó ń pa ẹ̀, and I have told you guys times without number.
Tobiloba Phillips, Shorin Bell, your cosmate, ó sọ gbogbo nǹkan fún mi nípa ẹ̀. You were a cultist.
And what gave you the audacity to creep into my profile, barrister?
I'm your attorney.
Attorney my foot. Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ ṣe nìyẹn? O jókòó síbi òun fọ̀rọ̀ wá mi lẹ́nu wò kí n máa parọ́ mọ́ra mi. Are you an attorney? You are not.
Your mom is in the hospital dying. You are here lying. Who pulled the trigger?
My mom. My mom. My mom. My mom. My mom. My mom. Ah, it was not intentional. It was. Ah.
Obìnrin tí a jí gbọ́dọ̀ kúrà bàbá mi nù. Okùn kúrí gbogbo ẹ̀ ń bàbá mi nù. Ọlọ́run tó dá yàtọ̀ rún bàbá mi nù.
Lọ́ládé, where are you coming from?
Okùn gbogbo ẹ̀ pátá bàbá mi nù.
Question. Ẹ bèrè question nìyẹn.
Are you with your senses?
Yes, sir.
Lọ́ládé.
Yes, sir.
Will you keep short?
Yes, sir.
Lọ́ládé, láti àná tó ti lọ, ó ṣe ń bọ̀ láàárọ̀ yìí. Sọ́mọ mi ni ẹ ṣá, ẹ wá gbà mí. Sọ́mọ mi ni. Ah, Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run wá gbà mí. Hálà ò sì ń wò mí ràn. Sọ́mọ mi lélẹ́yìí ṣá.
Ah,
By the way, where is my car?
Allah, ṣọ́mọ mi lélẹ̀ ṣá. Ìgbà tẹ́mi náà wá ń bọ̀ ni wọ́n fọwọ́n tí yẹn.
Keep quiet!
Sir.
I said, where is my car?
Ìgbà yẹn ni mò ń sọ̀rọ̀ yẹn lọ, ẹ̀jẹ̀ ń sọ. Mo wá ní pé tí bá ti ń bọ̀ nílé o, ó better kẹ́ fojú sunkún mọ́tò yẹn.
Ju kẹ́ fojú sunkún mi lọ, kí má lọ kú tí bá ti ń drive.
Dúró, dúró, dúró. Kí èmi fojú sunkún mọ́tò? N tí ò yẹ máa fi yí ẹ pé I am a military man. I am trained to kill and I can kill you. And if I kill you, kò sẹ́ni tó máa query mi. Èmi ni mo bí ẹ, máa dẹ̀ pa ẹ́. In fact, and I will kill you now. I will kill you. You are a bastard. Máa pa ẹ́ dànù mi. Tí n bá pa ẹ́ dànù, kò sẹ́ni tó máa bí mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ jẹ́ kí n rántí Spartacus, ẹ̀yin máa pa mí. Mo ń bọ̀.
Kí ló sọ? Lọ́ládé, will you come back here? Lọ́ládé, o gbọ́ tí mo sọ fún ẹ o. You know, I'm a military man. I can kill you. I am trained to kill. And if I kill you, nobody can query me for that. I will kill you. Bloody nonsense bastard. Ọmọ àlè burúkú, ó gbé odidi mọ́tò worth of ₦10 million. Ó gbé lọ sí party. Ìwọ sọ fún mi pé ó gbàgbé mọ́tò sọ́hùn. Ṣé òkúta ni mo fi rà ni? Ẹ òkúta ni mo fi rà ni? Let me tell you, tí n bá pẹ́, kò sẹ́ni tó máa mú mi sí. Èmi ni mo bí ẹ, èmi ni mo pa ẹ́. Ọmọ àlè burúkú, àkúkú mọ ibi tí ìyá ẹ ti gbé wá. Àmọ́ ibi tó ti gbé ọmọ àlè wá ní ilé fún mi.
Jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, má ṣe báyìí torí Ọlọ́run.
Kí n má ṣe kíni?
Má ṣe báyìí.
Mo ní kí n má ṣe kíni?
Nígbà tó yọ̀bọ̀n ni, nígbà tó yọ̀bọ̀n.
Tí mo yọ̀bọ̀n?
Ẹ̀yin kí ló wá lè tó O ò lè pa.
Mo fẹ́ pa nìyẹn. Jẹ́ kí n pa.
Ṣáà ní mi síbò mi. Ṣé o ti bímọ síta ni?
Ṣé ọ̀kan ni mo bí tó nǹkan wọlé yín, ọ̀kan ló fẹ́ ṣe fún mi?
Irú ọkọ rí bí ọkọ mi, jọ nítorí Ọlọ́run. Ṣé ni kó calm down, jẹ́ kí n lọ bá sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ó ti fẹ́ pè mí náà lẹ́mìí. Kódà bóyá wọ́n ṣìgbé fẹ́mi gan ní wọ́ọ̀dù mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì gbé àsìgbé ọmọ wọ́ọ̀dù ni. Wọ́n sì gbé fún ẹni, wọ́n sì gbé ọmọ àlè ni, ọmọ àlè ni.
Bẹ́ẹ̀ ni, mo gbà, ọmọ àlè ni, kò jọ mí, kò jọ bàbá ẹ̀ pẹ̀lú wa. Torí mi ò bá wà burúkú lọ́wọ́ ẹ rí, o ò dẹ̀ bá kọ́kọ́ lọ́wọ́ mi rí, ọmọ àlè ló lè jẹ́. Bóyá wọ́n ṣìgbé fún mi ni.
Mi ì lè forgive mọ́tò mi o. Kó lọ gbé mọ́tò mi wá fún mi ibi tó wà ní. Mọ́tò 10 million, kó lọ gbé wá fún mi ní. Ṣé mo ra tiẹ̀ fún? Ṣé mi ò ra tiẹ̀ fún ni? Ṣé mi ò ra tiẹ̀ fún ẹ?
Ó rà fún gbogbo wa. Níbo ló wà nù?
Mo ti bá rádaràdà ẹ lọ sókè. Irú rògbòrò ìyá ìyá tó bímọ òfò. What I will tell you, máa sọ fún ẹgbẹ́ mi ní bàbá ẹnu lẹ́yìn. Máa sọ fún ẹgbẹ́ mi ní bàbá ẹnu lẹ́yìn. Ìwọ àti yẹ inú ilé máa gbóná fún yín ni. Bastard.
Kí la ó ti gbè yìí náà ó sọ fún mi o, ọ̀jọ̀gbọ́n. What goes around surely comes around. Ọmọ líle ni ó gbà ó.
Ṣé bí mo bẹ̀ kó má yìnbọn? Babalọ́lá, ṣé bí mo bẹ̀ kó má yìnbọn?
Ọmọ ọlọ́mọ ló ránṣẹ́ dé torótoró.
Babalọ́lá.
Obìnrin kí tí ajípọ̀jọ́ kúrẹ́ bàbá mi nù. Okùn kúrí gbogbo ẹ̀ bàbá mi nù.
Lọ́ládé! Lọ́ládé!
Ọlọ́run tó dá yàtọ̀ nù bàbá mi nù.
Lọ́ládé!
Okùn wo gbogbo ẹ̀ bàtà bàbá mi nù. Kò sí láyé òṣìkà bàbá mi nù.
Lọ́ládé!
Ọkùnrin gbogbo ẹ̀ pátá bàbá mi nù.
Lọ́ládé! Ọmọ yìí pa mí.
Adórúkọ bí òdù bàbá mi nù.
Àfìgbà tó máa yìí.
Aráyé lọ́kọ̀ọ́kọ́ bàbá mi nù.
Lọ́ládé! Lọ́ládé!
Ojú ọlọ́dẹ wú. Kàndókàndó lówù.
Ṣé mi? Ọmọ yìí ní bàbá ẹ̀.
Agbọ́nsẹ́ ìkàmù tó sí ẹ̀rí. Ojú ọlọ́dẹ wú. Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká máa rò.
Ọkùnrin yìí ò mímọ́. Ọkùnrin yìí ò mímọ́.
Ọmọ líle ni ó ń pa.
Ọkùnrin yìí ò mímọ́. Lọ́ládé! Lọ́ládé!
Ìwà ní màmá sókè bá.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Àti làwa dógún. Àti gbélé ayé ìrọ̀rùn ní ìdógún.
Mo dáràn, mo dáràn Ọlọ́run, màmá ṣàánú fún mi o.
Àbọ̀ bá ṣe lọ.
Aláàjì, Aláàjì.
Ilé ọlá, ilé ọlá òun kún fún ìyọnu.
Ayé mi ti bàjẹ́. Mọ̀ mi, èèpo mi láṣìírí. Mi lè mú mọ̀ padà dì mí. Bó ṣe mú ìbọn yẹn, èmi kò ní kí n ṣàkàrà owó ni.
Ó ṣèèṣì. Ó ṣèèṣì àbí? Dájúdájú, ọmọ àlè ni ẹ́. Téèyàn bá wò ẹ́ dáadáa, Èèyàn á mọ̀ pé mi kọ́ ni mo bí ẹ. Àṣìgbé ọmọ nínú wọ́ọ̀dù ní ẹ bó ṣe wà yìí. Ọmọ lásán ìkejì ajá. Àkúkú bí sọ̀sẹ̀ rádaràdà kó o kúkú kún kékeré. Ó sàn torí mi ò mọ ibi tó fẹ́ ṣègbésí ayé ẹ̀ sí báyìí. O nítorí pé bàbá ẹ yọ̀bọ̀n sí ẹ. So nítorí pé bàbá ẹ yọ̀bọ̀n, bàbá ẹ ṣe ń yọ̀bọ̀n ni. Bàbá ẹ ṣe ìṣàkárá tínú bá bí ni. Ṣé o ò mọ̀ wá bàbá ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? So nítorí pé bàbá ẹ yọ̀bọ̀n, ìwọ náà sáré yọ̀bọ̀n, o dẹ̀ pa bàbá ẹ dànù. O ò jọ mí o, o ò jọ mí, o ò tún jọ bàbá ẹ. Dájúdájú wọ́n ṣí ẹ̀ gbé fún mi nínú wọ́ọ̀dù ni.
Mi ò mọ̀ pa owó ẹjọ́ ẹ bò mí láṣìírí. Ẹ mọ̀ pé ẹni tó bá payé dandan ni kò pa á. Ẹjọ́ ẹ má jẹ́ kú báyìí, ẹ ṣàánú mi, mi mọ̀ mọ̀.
Kémi bú ẹ láṣìírí. Ó jáde lẹ́nu ẹ pé kí n bù ẹ láṣìírí. Ah, ó máa le díẹ̀ o, torí àwọn ọlọ́pàá máa débí. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fimú fílẹ̀, wọ́n á máa wá gbogbo ohun tí ò sọnù káàkiri, wọ́n dẹ̀ máa mọ̀ tó bá pẹ́ tó bá yá. Kémi bú ẹ láṣìírí, èmi tí mo pọ̀n ẹ́ tó jábọ́, èmi tí mo gbé ẹ sẹ́yìn tó túrò ẹ̀ dànù, ìwọ ní kémi pọ̀n ẹ sẹ́yìn, kémi bú ẹ láṣìírí nígbà tó pa ọkọ ti tèmi.
Ẹ má jẹ́ kọ́lọ́pàá mú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kọ́lọ́pàá mú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó ti dáràn o, and I want you to know from today wípé ọmọ àlè ni ẹ.
Mọ̀mí, ẹ fi mí lẹ̀ lọ, àwọn mi máa lọ ọlọ́pàá mọ́ mi, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run lọ́yà.
Madam,
Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kùn. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n wà báyìí kí n máa ṣàṣàlàyé ara mi.
madam, ẹ̀yin embarrass mi bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ síwájú mi.
Bí mo ṣe lè ṣe náà rèé.
Ó yá, ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ẹ má jẹ́ n jókòó jàre mọ́, ó tẹ́ mi lọ́rùn báyìí. Ó tẹ́ mi lọ́rùn báyìí, ẹ ṣàánú mi, ó tẹ́ mi lọ́rùn báyìí. I don't want to sit down.
Madam, tẹ́ ẹ bá jókòó àní lè sọ̀rọ̀.
Ah!
Kò ń ṣèkúnlẹ̀ ló máa yọ ọmọ yín kúrò níbi tó wà. Ẹ jókòó.
Ẹ mo ti gbọ́ o.
Though for the incident of Colonel, a lè pè yẹn ní self-defense act. Àṣìṣe kan tẹ́yìn náà wá ṣe ni pé ẹ tètè sòótọ́ inú ọ̀rọ̀ yìí fún mi. Ká lè tètè sòótọ́ fún mi, ọ̀rọ̀ yìí lè má le tó bó ṣe wà yìí. A lè mọ̀ láti jẹ́ kí judge kó rí dúdú ní funfun. Màá mọ bí mo ṣe máa jẹ́ kó rí funfun ní dúdú. Màá lè mọ ibi tí mo fẹ́ fì sí, bí mo ṣe fẹ́ fì sọ́tùn sósì. Màá lè mọ̀. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ọmọ tá a bá tọ́, òun ló máa gbélé tá a bá kọ́ ta. Ẹ ti bà Lọ́ládé jẹ́ jù.
Ṣé rí lọ́ọ̀yà, gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá náà ló yé mi. Àmọ́ abiyamọ wo ló fẹ́ ṣe kí n dédé péyàn jókòó, kí n lọ́mọ bíbí inú mi àbí bíbí inú èmi àti daddy ẹ̀, òun ló yọ̀bọ̀n ló pa bàbá ẹ̀? Kò ṣeé sọ lọ́ọ̀yà, kò dùn láti sọ. Ṣé wá rí tí bíbàjẹ́ tẹ́ ẹni mo bàjẹ́ yẹn, mo kẹ́ ni, òun nìkan ló wà lọ́wọ́ wa. Mo tọ́jú ẹ̀ ni, mélòó ló wà lọ́wọ́ mi?
Ó yé mi. Síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká wà positive. Ọlọ́run á fún wa ṣe.
Mi ò mọ̀ gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa bá mi ṣe tí ò ní lọ ṣẹ̀wọ̀n. Ìdí ni wípé tó bá lọ ṣèṣì ṣẹ̀wọ̀n yẹn, ẹ mọ̀ pé tèmi bá padà sílé, kò ní sínú wípé bóyá mo fẹ́ jẹun mọ́ tàbí bóyá mo fẹ́ sùn, oorun fẹ́ wá, ó já síkú fún mi nìyẹn.
Ẹ jẹ́ ká wà positive. But tó bá jẹ́ pé ó tiẹ̀ wá padà ṣe ẹ̀wọ̀n náà, orientation ẹ̀ á fi change ni.
Gbogbo ohun tẹ́ bá lè ṣe, tó bá yẹ pé ẹ lè fi mí replace ọmọ yẹn, ẹ fi mí replace ẹ. Kí n máa lọ báyìí.
Ẹ má lọ, ẹ má worry.
Ẹ ṣàánú mi. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè ṣe, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹ ní mo sáré ọmọ, ọjọ́ alẹ́ yín ò ní ṣókùnkùn bíi tèmi. Ọlọ́run ò ní dá yín láàmú, kò ní fọmọ dá yín láàmú. Ẹ ní rògùn ẹ̀ fún ẹ ní rí tèdí ẹ jọ.
Kẹ́ ẹ pa ọkàn yín pọ̀ sọ́nà kan.
Ṣé mo dúpẹ́ o.
Wá ṣàánú fún mi, Ọlọ́run wá ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun fẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pánú rẹ. Olúwa ní ìrékọjá mi nù kúrò. Ọlọ́run wẹ̀ mí ní àwẹ̀ mọ́ kó nú àìṣedédé mi, kí o sì wẹ̀ mí náà kó nínú iṣẹ́ nínú ẹ̀ṣẹ̀ mi, nítorí níwájú rẹ ni mo jẹ́wọ́ gbogbo ìrékọjá mi. Olúwa lágbára, ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi pẹ̀lú. Olúwa fọ̀ mí kémi kí ó lè mọ́. Olúwa fọ̀ mí kémi kí ó lè funfun ju ẹ̀gbọ̀n lọ. Mú ayọ̀ àtìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Olúwa lágbára, mú ayọ̀ ọmọ tọ̀ mí wá, mú ayọ̀ ọmọ mi padà wá sínú ilé yìí. Ọlọ́run mímọ́, bá mi mú un padà wá. Èní ní ọjọ́ keje, Ọlọ́run Elédùmarè, tí mo ti gbé àwẹ̀ àti àdúrà yìí sílẹ̀. Ọlọ́run Elédùmarè, má jẹ́ kó ọmọ mi kú sígbèkùn, má jẹ́ kó kú sígbèkùn. Ọlọ́run Olúwa alágbára, jẹ́ kó rí ọ̀fẹ́ kó tó fọmọdé yìí. Mo ní kó o bá mi pe ọmọ yìí jáde. Ọlọ́run alágbára, ìwọ náà lónìí tá a bá ti fi sí ọ lọ́wọ́ kì í fọ́ o, àwọn tá a bá ti gbé eléyìí lọ́wọ́ ẹni kì í fàyà. Ọlọ́run alágbára, àánú rẹ ni mo tọrọ, àánú rẹ ni mo tọrọ, àánú rẹ Olúwa alágbára, kábíyèsí ọba ìyanu tí Samuel rí nínú ihò kìnìún lọ́jọ́ kìíní àná, àánú ńlá bẹ́ẹ̀ Olódùmarè ni Olúwa alágbára, kábíyèsí ọba ìyanu, òun ni mo béèrè lọ́wọ́ wọ. Ọlọ́run ṣe fún mi. Ọlọ́run jẹ́ kó ọmọ mi ó jáde ní àhámọ́. Ọlọ́run jẹ́ kó jáde ní àhámọ́. Ìwọ Ọlọ́run alágbára, gbogbo àwọn wòlíì ìgbàanì ni wọ́n ń gbàdúrà sí ẹ pẹ̀lú àwẹ̀, ni wọ́n ń ké tọ̀tàn. Ọlọ́run òde ń gbàdúrà wọn. Nígbà tí Èlíjà ní kójò má rọ̀, bàbá, òjò rọ̀. Nígbà tí Èlíjà ní kí òjò rọ̀, Olúwa, òjò dẹ̀ rọ̀ nípasẹ̀ àti agbára rẹ. Ọlọ́run Elédùmarè, má jẹ́ kójú ó tì mí, má jẹ́ ń jìyà alẹ́, má jẹ́ ń jìyà alẹ́. Ọlọ́run Elédùmarè, má jẹ́ sunkún alẹ́, jẹ́ ń jẹun ọmọ. Ọlọ́run Elédùmarè, ṣàánú fún mi. Elédùmarè, obìnrin ìgbàanì náà, Jésù Kristi, tí ó fi ọwọ́ tọ́ téńté aṣọ rẹ, Olúwa lágbára, téńté aṣọ rẹ lè ló fọwọ́ kàn, ó sì ráàánú gbà. Olúwa, gbogbo aṣọ rẹ ni mo dì mú. Olúwa, gbogbo aṣọ rẹ ni mo dì mú, gbogbo aṣọ rẹ ni mo dì mú. Olúwa lágbára, jẹ́ kọ́mọ mi ó jáde, jẹ́ kọ́mọ mi ó jáde, jẹ́ kọ́mọ mi ó jáde, jẹ́ kọ́mọ mi ráàánú gbà, jẹ́ kọ́mọ mi ráàánú gbà, jẹ́ kó rí ọ̀fẹ́ rẹ kó tó, jẹ́ kó rí ọ̀fẹ́ rẹ kó tó. Olúwa, mi ò ní dákẹ́, Olúwa, mi ò ní sinmi, ọrùn rẹ ni mo wà. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa yọ mí nínú ọ̀fìn, bá mi yọ ọmọ mi jáde, bá mi yọ ọmọ mi jáde. Olúwa bá mi ṣàánú fún, Olúwa jẹ́ kó ráàánú gbà, jẹ́ kó ọmọ yìí kó jáde lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó wà yìí.
Mo ti mọ̀.
Pàdé ẹ̀.
Tí màá ti bá yín lélẹ̀.
Kí ló dé tó pẹ́?
Tí mo pẹ́ báwo? Sẹ́yìn pè mí gbà tẹ́ ń bọ̀. Ọmọ ìdá, ọmọ lérè.
Ọmọ lérè.
Ìlà
Ọmọ tó dùn.
Orí ẹ̀ wà mí.
Ọmọ tó ṣàprápra.
Wo wo wo, má jẹ́ kó pẹ́, lọ fún mi ní nǹkan tí mo máa mú.
Ṣé gísìnì náà ló wà látìgbà ó ti ń gbé ọ?
Ẹ nà ó ti yí ẹ̀. Ó ti yí ẹ̀.
Bó ló wá lọ báyẹn?
Já mọ́ra wọn káàkiri.
Mo gbé tó mọ̀
Àṣìṣùà.
Orí ẹ̀ wà mí.
Mo gbé tó mọ̀
Wà tí kìíní sá.
Dákun gbẹnu sọ̀rọ̀. Ta ló gbọ́rọ̀ bọ̀ yín lẹ́nu? Ta ló ń pè yín sọ̀rọ̀? Àṣé ẹ kàn wo pé anybody lẹ́kàn lè máa sọ̀rọ̀ sí? Ẹ wá o, èmi ò sọ ọmọ tẹ́ lè máa sọ̀rọ̀ sí o. Owó school mo wá síbà, kí ló wọ́n sọ?
Ọmọ Gbogbo kílẹ̀ lásán.
Ta ló ń pè ẹ́ sọ̀rọ̀? Mo gbé ẹja yá o, mo já.
Ó ta burúkú, ó ta lẹ́nu. Ọmọ ìṣá.
Ìwọ ìyàwó ẹ̀ kò lè gbádùn.
Ẹ mo tún kọ́.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn lérèfé ló ń dé sí etí gbọ̀nyín láti iléeṣẹ́ móhùnmáwòrán Kórèdé Black. Ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ JMC wọ́n ti gbé ètò kan kalẹ̀ láti figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn tó kù. Ìjọba àpapọ̀ wọ́n gbé òbítíbitì owó fún àwọn ilé ìwòsàn láti fi tọ́jú àwọn aláìsàn tó wà nílé ìwòsàn wọn. Ìjọba àpapọ̀ ti dá àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀ láti síjú àánú wò wọ́n. Ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Iléeṣẹ́ JMC wọ́n ti ṣe ètò kan láti figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn tó kù, ẹni tó morin kọ, tọ́mọ̀ lùlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba àpapọ̀ ti gbé òbítíbitì owó fún àwọn ilé ìwòsàn láti fi ra àwọn nǹkan tí wọ́n bá fẹ́ láti fi tọ́jú àwọn aláìsàn. Ìjọba àpapọ̀ ti dá àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀ láti síjú àánú wò wọ́n kí wọ́n máa lọlé wọn ní ayọ̀ àti àlàáfíà. Orúkọ àwọn ẹlẹ́wọ̀n náà ni Ọ̀gbẹ́ni Lukman Abiola, Ọ̀gbẹ́ni Emmanuel Sunday pẹ̀lú arábìnrin Lọ́ládé Thompson tí a gbọ́ wípé ó ṣekú pa bàbá rẹ̀ sẹ́yìn. Ìròyìn lérèfé náà kò ní jù báyìí lọ. Mudasiru Rahman Ọláwálé ló mú ìròyìn náà wá sí etígbọ̀ọ́ yín. Ẹ kú kalẹ̀.
In fact, yeah, yóò ràánú gbà gan o.
Ó ràánú gbà gidi gan-an.
In fact, ó rà àánú gbà gidigidi gan.
Ṣé ẹ mọ̀ pé ajá tó lọ sílé ẹkùn tó bọ̀ tó bá dé ká kíkú ewu ni?
Bẹ́ẹ̀ ni, kò sì tún wọ́pọ̀ nínú ẹni tó ti máa dájú ẹ̀wọ̀n fún tí ò ní tí lò tó oṣù 6 tíjọba tuntun ti máa dá sílẹ̀.
Ẹ tiẹ̀ gbọ́ náà, kí ni pàtó tó gbé lẹ́wọ̀n gan? Kí ni pàtó tó gbé lẹ́wọ̀n? Òun ló ṣekú pa bàbá rẹ̀ pẹ̀lẹ́rù tó dájú.
Ẹ wo, ẹlẹ́dàá rẹ̀ ló bá ṣe o.
Orí lọ́jọ́.
Ẹlẹ́dàá rẹ̀ ló bá ṣe.
Ọmọ ìbí àṣàyè. Ẹ̀dá káyé, ẹ̀dá káyé.
Bọ́ládé,
Barrister.
mo nígbàgbọ́ pé by now wà á ti rí pé kò sérè kankan nínú ìwà ìpátá. Mo fẹ́ kó jẹ́ change person. Kò yẹ. Gbogbo à ń fa wàhálà kò sérè ń bẹ. Honestly, kò sérè ń bẹ. Mi ò ní lè tẹ̀lé wọlé.
Okay.
Tó bá délé bá mi kí mọ́ mi.
Ti lọ.
Meanwhile, ìkan nínú àwọn ọmọ uncle mi ó ń ṣe birthday lọ́la.
Okay.
If you are free, we can go together.
All right. Èmi náà fi àsìkò yìí dúpẹ́. Thank you for everything. Thank you for standing by me. And èmi gan ti learn in a hard way.
That's fine.
Yeah. For Labi, mi ò rò pé mo ní anything tó wà pressing. Maybe we could go together. All right. Ẹ ṣé.
You're welcome.
Ẹ kú alájọyọ̀ wò ní.
Yes, ma. Ẹ kú ìnáwó.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú dìde.
Yes, ma.
Ayé la máa fi gbà re.
Àmín, àmín.
Mo rí lady kan bẹ̀ yẹn. Ta ló ní lucky girl yẹn?
Ẹlẹ́wọ̀n.
Ẹlẹ́wọ̀n báwo? Mo rò pé fiancé ọ̀gá ẹ ni.
Ẹ má bínú, as in client ọ̀gá mi ni. So torí pé ó ṣẹ̀ tẹ̀wọ̀n dé náà ṣe ní pé bí akílé má wà boring sí, so kó wá síbí báyìí.
Ẹ̀wọ̀n. Kí ló mọ yẹn lọ ṣe lẹ́wọ̀n? Kí ló fi síbẹ̀? Kí ló gbàgbé bẹ́ẹ̀ tó lọ mú?
Kò sẹ́ni tí ó lè fọ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn ọ̀gá ẹ̀ ti tó kó máa rí i.
Mọ́mí ọlá mi pọ̀ sí i. Ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá kó kí garùn, ẹ má worry, tó bá ti tó time ẹ máa mọ̀.
Ok, ó dá o. Ẹ mo ṣàbójútó lọ fọmọ ṣe ṣàmọ́ bínú wa ṣe.
Babátúndé,
Ẹ̀gbọ́n mi.
ìgbà mi máa ń wà, táyè máa wà, tá ní rọ́rọ́ sọ. Ìgbà mi dẹ̀ máa ń wà, tí ọ̀rọ̀ wà, tí ni.
Ìgbà míì kẹ́dẹ̀rẹ́ ọ̀rọ̀ á wà, àyè á tún wà.
Ah, thank you very much, you understand.
Yes, sir.
But my observation now ni pé ayé àpọ́n tó ń gbé yìí, when are you putting an end to it?
Ẹ̀gbọ́n mi, ṣé rí gbogbo nǹkan nílé ayé pátápátá ló ní àsìkò. Àsìkò àpọ́n wà, àsìkò tá a kúrò lápọ́n wà. Èmi ò tí ì dásìkò tí máa kúrò lápọ́n ni nítorí wípé mi ò tí ì rẹ́ni tó wù mí nínú ọkàn mi.
Mm. Ah, ah, Babatunde.
I'm only taking my time, ẹ̀gbọ́n.
Ah, no. O ní take care for a very long period of time. See, àwọn èèyàn tó wà around there, ara wọn náà wà ti mú kan. It's not about going to Facebook or the social world and Instagram, you pick a girl of your choice. No. Àwọn tó bá súnmọ́ ẹ, àárín wọn náà wà ti wù ẹ́ tó wù ẹ́ tí wàá dẹ̀ fẹ́, á dẹ̀ gbà, I'm very sure.
Ẹ̀gbọ́n, nǹkan tí ẹ̀ ń sọ ní kúkúrú ni wípé ẹ fẹ́ kémi náà di responsible man.
Exactly, that is it.
Ìrẹ̀ ṣì ni mí báyìí.
Ah, ah, you understand more.
Irresponsible man ṣì ni mí.
You understand more.
Ẹ má worry, èmi náà responsible sí. I will be a responsible young man.
Are you very sure? Ah, I like that. Ǹjẹ́ wàá fún ẹ point kan?
Yes, sir.
Daddy tiẹ̀ tó jẹ́ uncle tèmi, èmi àti wọn nìkan ni. Tí wọn bá pinnu pé kán fẹ́ yàwó kan bí ìwọ, ta ló máa ṣe kejì mi lénìí?
I understand it.
Gbogbo wa máa dàgbà, á dògbò, á rí ibi tágbà ń rí.
Yes, because death is
It's inevitable. Exactly, that is what I'm saying. So, ta ló máa kú pẹ̀lú ẹ̀?
Ẹ má worry ẹ̀gbọ́n, máa ṣe nǹkan nípa ẹ̀ láìpẹ́.
Thank you. You understand me very well. Thank you.
Yes, sir.
Bàbá, ẹ káàsán. Bàbá.
Ó ṣe mí gúlegúle báyìí.
Bàbá, ẹ dáa fún yín. Ẹ dákun, ìrànlọ́wọ́ kankan mo bá sọ́dọ̀ yín.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Irú ìrànlọ́wọ́ wo?
Ah, yóò dáa fún yín o. Ẹ ní sórí burúkú bàbá. Ẹ dákun, aṣọ ẹ̀tù ni mo bá sọ́dọ̀ yín.
Aṣọ ẹ̀tù?
Kódà bó ṣe wù kó mọ, kó bá jẹ́ kékeré báyìí. Yìnyín mi máa ń dẹ́dàkun tó lọ lẹ ṣàánú mi. Ẹ dákun.
Kí ìwọ fẹ́ faṣọ ẹ̀tù sí?
Ah, bàbá, yóò dáa fún yín. Ìwòsàn ọkàn ni. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run, ẹ dákun.
Ọláìsàn ọkàn?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kò sì dáa kí májèsí ó kó lójú àgbà. Ẹ á sì wálé páyé dayé èbó, àwa máa fojú egbò tẹ́lẹ̀ bí. Gbogbo aṣọ ẹ̀tù tèmi ní pátápátá, bíi kí n pé wọ́n fi ṣe lèdí fọ́mọ, ètí wọ́n ràn fìlà fọ́mọ, ètí ń pè wọ́n dá lẹ́wù pé káṣọ ọmọ bá a parun náà ni.
Ah, bàbá, ẹ dákun, tí ò bá jùmọ̀ ń bẹ́ báyìí lọ, mi ò máìndì.
Orí ìwọ̀nba tó kù ìní mi rán fìlà tèmi náà ń lò òkè.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Wọn wá sì lè gbọ́ pé irú èyí ń ṣe ọ́ ká pé mọ̀jẹ̀sí ó kó lójú àgbàlagbà. Wo, tọkàntọkàn mi ní ìyọ̀ǹda ẹ̀ fún ọ.
Ẹ ṣé bàbá. Ẹ ní sórí burúkú. Ẹ ní rúkú ọmọ.
Aṣọ ẹ̀tù yóò sì bọ́ láàmú.
Àṣẹ.
Yóò wù ọ́ sí.
Àṣẹ.
Gbogbo tí a bá ṣe sí bẹ́ẹ̀ ni ó rí.
Àṣẹ.
Ọ̀kárí ó sì jẹ́
Tí yóò dá. Ah, bàbá, ètí mo ti gbà yìí, ó jẹ oúnjẹ lọ.
Máa jẹ́ tiẹ̀, máa jẹ́ tiẹ̀.
Mo gbé o bàbá.
Ọmọ rí ni.
Àmọ́ra rí bàbá.
Kí ládé?
Aṣọ ẹ̀tù lèmi náà wá wà.
Ẹ̀yin ọmọdé ìsìn, ó sì dọ́rọ̀ àwọn àgbàlagbà ọ̀sẹ̀ mọ́ ọ lápò. Wọ́n lẹ́ni nílò aṣọ ẹ̀tù tó lọ béèrè, ó débẹ̀ wọ́n ń jẹun, ó jókòó ń jẹun. Ẹni tó sì nílò rẹ̀ dé, ó béèrè ẹ̀ wọ́n fi lé lọ́wọ́, orí pé tó kálukú wá ló béèrè tó
Bàbá, ẹ̀yin náà lẹ́ni wá jẹun.
Máa wálé pé ọmọ jẹ́ ń gbà mọ́ ń jẹun lọ.
Ẹ dákun bàbá, tó ṣẹ́kù díẹ̀ kẹfẹ́ mi náà.
Mo ṣe bí ọwà ń bẹ̀ ń gbà mọ́ ṣàlàyé.
Mi ò tiẹ̀ pọ̀, mi ò tiẹ̀ pọ̀. Débi ta o.
Jẹun, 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 jẹun.
Ìjẹmọ́ o.
Jẹun.
Débi ta o. Atẹnujẹ pa mí o.
Jẹun, jẹun, jẹun.
Bàbá, ẹ̀yin lẹ́sìn kò bá mi, ẹ̀yin lẹ́ni wá jẹun.
Fúnra rẹ ló ṣe yín.
Mo wá wá, mo wá wá bàbá.
Hallelujah, hallelujah, hallelujah. A ti ṣẹ́gun fún ọ ní ojú àlá rẹ. Ní orúkọ ńlá ti Jésù Kristi, o sì máa ní ìṣẹ́gun lójú ayé.
Àmín Jésù, àmín.
Gẹ́gẹ́ bí a ti fi òye yé mi, ìtumọ̀ àlá rẹ lọ báyìí wípé ohun kí ohun tó o bá bá lọ síbì kan, o gbọ́dọ̀ mójútó. Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó dàbí ti arábìnrin kejì. Arábìnrin mi, ǹjẹ́ o gbọ́ ohun tí Ọlọ́run sọ fún ẹ? Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó dàbí ti arábìnrin kejì. Yóò dára fún ọ.
Àmín Jésù.
Olúwa wà pẹ̀lú rẹ.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Ẹ ṣé gan alàgbà. Olúwa máa ṣagbára dọ̀tun. Ó ti yé mi. Màá ṣàtúnṣe síbẹ̀. Hello?
Lọ́ládé, báwo ni? Mumsy ńkọ́?
Mumsy wà. Actually, mo ṣe oúnjẹ kan, ó dẹ̀ wà delicious. Mi ì mind tí bá máa ní dinner lọ́dọ̀ wa.
O ní take care for a very long period of time. See, àwọn èèyàn tó wà around you, ara wọn náà wà ti mú kan. It's not about going to Facebook or the social world and Instagram, you pick a girl of your choice. No.
Hello.
Àwọn tó bá súnmọ́ ẹ, àárín wọn náà wà ti wò é tó wù ẹ́.
Hello. Okay, ṣé kí n máa expecting or something?
I will, I will.
Anyway, tẹ́ bá máa wá, ẹ jẹ́ kí n mọ̀, maybe a text message or something.
No, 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 I will, I will.
Okay, I'll be expecting you.
All right.
Thanks.
All right.
Àpọ́n gbọ́dọ̀ dá láyà nílé. Bachelor must have wife. Yeah. A ó forúkọ tuntun pè mí láìpẹ́ o. Ojú bá fara
Who is it?
Ìdáná tẹ́rí nídàjí ẹ̀. Àti tẹsẹ̀ bọ́dọ̀ kékeré jù wọ́n, ṣùgbọ́n wọlé kó tó ṣọ́ngbọ́n.
Ó yà yín lẹ́nu pé ẹ rí mi. Mò ń kọjá lọ níbí báyìí, mo ní pé kí n ṣe ní akẹ́kọjá lójúde ọba ká má kọba.
Wàá rí mi pa. Èyí tó bá mi lórí ẹ̀ ní. So, ṣé wàá join me? Yeah. Yes. So, èyí tó bá mi lórí ẹ̀ ní. Ọtí líle ni. So, fóbìnrin kò gbọ́dọ̀ jù yẹn lọ. Èyí tó wà lọ́wọ́ yẹn gan-an ò gbọ́dọ̀ mú tán. Torí mi mọ bó ṣe máa mú èyí tó wà lọ́wọ́ yẹn tán. Tó bá mú tán, mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, kó má jẹ́ pé orí ló máa fi rìn délé.
Okay.
Oh. Daramola Beke.
Sir.
Today reminds me of the first day I set my eyes on you. During the days of trials. O fẹ́ béèrè pé ṣé ìyàwó ni mo mú wálé? No, capital no. She's just my secretary.
Eh?
Ladies and gentlemen, oúnjẹ yín ti ready.
Ah, good. Everybody to the dining table. Oúnjẹ ti ready. Yeah, Come, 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 come.
Bàbá ọkọ mi o.
Sit down.
Ah, bàbá ọkọ mi
Oya, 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 baba.
Ó yẹ kí sẹ́ẹ̀lì kẹ́kẹ́ ọmọbìnrin yìí.
Sir, ṣé kò sí nǹkan kan? Actually, mo ti check ní ọ́fíìsì mi báyìí ni mo ṣe ní kí wọ́n á wò yín níbí báyìí. Látàárọ̀ mo rí pé ẹ jẹ anything, so mo wá lọ get yín ní fruit.
Library searching, fẹ́fẹ́ òdodo, oh yeah, fẹ́fẹ́ òdodo.
Barrister Babatunde Brown.
Ìgbẹ́ àpọ́n, adálára nílé, mo kúrò lẹ́gbẹ̀ẹ́ àpọ́n, mọ̀dálára nílé.
Mo ní kí n kí yín.
Anything I do, I disturb a thing.
You were angry, yet you controlled it. Dara,
Sir.
kí ló gbé ẹ wá sí chamber mi?
It was love.
Love at first sight.
Ojú bá farabalẹ̀ ariwo, ìdọ̀nà tẹ́rí nídàjí ẹ̀. Àti dẹ́sẹ̀ kọ́dọ̀ lọ́kẹ́rẹ́ jù wá, ṣùgbọ́n wọlé kó tó ṣóńgbọ́gbọ́. And it's never torí ìfẹ́ ni anything I do.
Yes, come in.
Torí ìfẹ́ ni.
Hi, doctor.
Vendor.
Doctor, doctor.
Vendor, vendor.
Ẹ kújọ́ mẹ́ta.
So tí mi bá ní kán pè yín wá, ẹ̀kan máa kọjá bẹ́yẹn.
Mi ò believe pé ẹ lè wà round rárá, torí gbogbo àti mo bá béèrè yín ní hospital, wọ́n á sọ pé ẹ̀ sí around, ẹ̀ sí nílé, ẹ̀ sí around. Èmi ní òkè mi máa gbé ìgboro káàkiri ní tèmi nìyẹn.
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀fọ́ ni, kí ló wà?
Nǹkan tó wà ń floor eléyìí tí ẹ máa ń rà yẹn kò sí mọ̀, bọ̀tẹ́ eléyìí tẹ́ fi lè rán style ó wà ń bì iye ọbẹ̀ ni ìwẹ̀ yẹ̀ wò.
Ah, àwọn aláwọ̀dì yẹn lélẹ̀.
Ẹ̀hẹ́.
That's nice.
Ẹ máa like ẹ gan.
Do you know him? A still single human rights activist. Number 17 M Olatunji Street.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
No, kò sí nǹkan kan. Ẹ má mind yín. Ẹ jẹ́ kí n fún yín lówó yín kẹ́ máa lọ.
Ẹ ṣe máa.
Kẹ́tíkẹ́.
Ẹ máa tún máa kàn sí yín.
No problem.
Love at first sight. You abandoned your office for love. Yet, you did not tell me.
Because I was waiting for the right time. And the right time has come.
Right time.
Inspiration rẹ lágbára.
You should be able to understand something. Ṣé mọ́tò lọ́yà yẹn kọ́ nìyẹn?
Mọ́tò rẹ̀ kúkú ni. Ṣé rí ìdúró ní bí báyìí kì í sáì mọ̀fọ́ lóko tí wà.
So tí àwọn problem tí mo ní gangan ni pé, as in, lọ́yà yìí bó ṣe ń date client tó ẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé yẹn, ó yẹ kó lè understand pé ó lè rún kárí òun náà.
Òun ti gbàgbé ni òkè tí rẹ̀ gbàgbé ibùsùn ó dórí gbà láti ọkà wọlé Ó ti gbà ìpín tó bá dé ìwọ ọ̀la tó ń bá fẹ́ du ipò kankan, wọ́n lè fi campaign against ẹ̀.
Ó káwọ́ lórí. Exactly the point mi ló get yẹn.
Ẹ má jẹ́ ká sọ báyẹn. Ọ̀rọ̀ fẹ́ bí àdánwò ni. And then bí mi ṣe rò, nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ fẹ́ ò rí báyẹn bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn rárá, àtọ́ àtọ́.
Wo mo fi ọ̀rọ̀ fẹ̀dẹ́ bẹ̀rù bẹ́ẹ̀ nìkankan o. Gbogbo wa la mọ̀ yìí pé ọ̀rọ̀ ìfẹ́ dàbí ẹmu ìṣàní tẹ́nìyàn mu lówùúrọ̀ tó ń ti pẹ̀ tó ń tí kì í rí ẹ̀, bó bá di lálẹ́ àmọ́ ọ̀pá ni bí ọtí, kò sẹ́ni tí fi ò ṣe rí.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà.
Ó ló ní point tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yà.
Ẹ wo bí èmi ò yẹ ní ìfẹ́ yìí lè yàn ayé ìgbà kan nìyẹn.
Mo sọ fún yín, tó bá kọjú sẹ́nìkan ṣẹ́, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíràn.
Life brings a change. Fẹ́fẹ́ òdodo. Ooh, yeah. Fẹ́fẹ́ òdodo. Àìpé àpọ́n. Adáláyà nílé. Mo kúrò lẹ́gbẹ̀ẹ́ àpọ́n mọ̀dáláyà nílé. Anything I do, any step I take, torí ìfẹ́ ni. Oh, oh, anything I do, yeah, torí ìfẹ́ ni. Àpọ́n gbọ́dọ̀ dá láyà nílé. Bachelor must have wife. Yeah. A ò forúkọ tuntun pè mí láìpẹ́ o.
Farabalẹ̀ ariwo, ìdáná tẹ́rí nídàjí ẹ̀rẹ́. Àti tẹsẹ̀ bọ́dọ̀ lọ́kẹ́rẹ́ jù wọ́n, ṣùgbọ́n wọlé kó tó ṣóun gbogbo. Anything about them, torí ìfẹ́ ni. Anything I do, torí ìfẹ́ ni. Anything about them, torí ìfẹ́ ni. Ìfẹ́ bá bọ́kùn wẹ́ni. Yorí orí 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 ni ó máa ṣe. Mr. Lover lover, lover lover lover. Ìfẹ́ bá gbọ̀ngàn wẹ́ni yọ. Kò sóhun tí o lè ṣe. Àfi bí ti Gani ẹsẹ̀ ni.